Òwe àwọn àgbà kan ló ní orí ọ̀kẹ́rẹ́ koko láwo, bá a wí fọ́mọ ẹni a gbọ́ ni o. Òwe gan-an ló bá bàbá àgbàlagbà kan tí wọ́n ní yóò ti tó 70 ọdún, 70 years of age, tí ìnagijẹ ń jẹ́ Bàbá Jos ní agbègbè Àpáta ní ìlú Ìbàdàn yẹn nípínlẹ̀ Ọ̀yọ́ ló máa bá mú o. Pẹ̀lú bí wọ́n ṣe ní bàbá àgbàlagbà náà ó lọ farawé àwọn ọ̀dọ́ àsìkò yìí tí wọ́n máa ń fa ìfàkúfà kan tí wọ́n ń pè ní Colorado, èyí tó máa ń yíyàn lórí, tí wọ́n sì ní kété tí bàbá náà fa Colorado yìí ni ló bẹ̀rẹ̀ sí ní ṣe kọ́tọ̀kọ̀tàn, tó bẹ̀rẹ̀ sí ní yàgbẹ́ sára, tó sì padà jẹ́ Ọlọ́run nípè lẹ́yìn nǹkan bí ọjọ́ 3 tó ti fi dákú rangbada lọ, ènìyàn táwọn olóyìnbó ń pè ní kómà. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, Bàbá Jos jẹ́ ọ̀kan lára àwọn láńlọ́ọ̀dù agbègbè kan tí wọ́n ń pè ní Abà Àlàmú ní ìlú Àpáta ní ìlú ilẹ̀ Ìbàdàn. A gbọ́ wípé ilé alájà kan tó ní yàrá bíi 14, 14 rooms, ní Bàbá Jos ní ló jẹ́ láńlọ́ọ̀dù ẹ̀. Àti ẹ̀ gbọ́ pé Bàbá Jos jogún ilé ìlọ́wọ́ bàbá ẹ̀ ni, tó sì jẹ́ pé òun ló ń gba owó lọ́wọ́ àwọn landlord. Ṣùgbọ́n o, àwọn tó mọ Bàbá Jos ní agbègbè Abà Àlàmú, ìyẹn ní agbègbè Àpáta nílùú Ìbàdàn, wọ́n ṣàlàyé pé bàbá náà fẹ́ràn kó máa fa tobacco, ìyún tábà. Kódà àwọn kan ní bàbá náà tún máa fa sìgá. Ṣùgbọ́n láìpẹ́ yìí ni bàbá náà gba ibi tó ti máa ń ṣe fàájì lọ, tí wọ́n sì lórí àwọn ọ̀dọ́ tí wọ́n ń fa, tí wọ́n mu Colorado, ìyún nǹkan tí ó sábà máa ń yí àwọn èèyàn lórí. Àsìkò tí wọ́n ní Bàbá Jos rí kínní ni wọ́n ló sọ fáwọn ọ̀dọ́ náà pé kí wọ́n jẹ́ kóun náà dán kínní wò, kóun náà tọ̀ wò. Ṣùgbọ́n tí wọ́n láwọn èèyàn tiẹ̀ ń sọ fún pé kó má ṣe dán wò, àgbàlagbà irú ẹ̀ kò yẹ kó mú, àwọn ọ̀dọ́ làwọn mú, àti wípé àwọn mọ bí àwọn ṣe ń dọ́gbọ́n sára wọn. Ṣùgbọ́n tí wọ́n ní Bàbá Jos ní dán wò ló bí yọ ọ̀kẹ́rẹ́, ọjọ́ kan lèèyàn ń bẹ̀rẹ̀ nǹkan tóun náà fẹ́ dán wò. Níṣe ni bàbá àgbàlagbà yìí ló máa mú Colorado. Bó ṣe mú ni bàbá bẹ̀rẹ̀ sí ní ṣe kántánkánntán, kódà wọn ló bẹ̀rẹ̀ sí kọ́kọ́ yàgbẹ́ sára. Lẹ́yìn ìgbà náà ni wọ́n ní bàbá náà dákú lọ. Odidi ọjọ́ 3 péré ó ní bàbá náà, odidi ọjọ́ 3 gbáko ni bàbá náà inú fi wà ní ilé ìwòsàn tí kò lè yájú, tí kò lè sọ̀rọ̀, èyí tó lóyìnbó ń pè ní kómà. Ṣùgbọ́n o, lẹ́yìn ọjọ́ kẹta, Bàbá Jos máa padà jẹ́ Ọlọ́run nípè, èyí tó fa ariwo ńlá ní gbogbo agbègbè Abà Àlàmú, tó sì jẹ́ pé báwọn kan ṣe ń kẹ́dùn bàbá náà ni làwọn kan ń sọ wípé òun ló fọwọ́ ara ẹ̀ ṣekú parẹ́, nítorí àwọn àgbà tó máa ń pòwe pé ìṣẹ́ kìí pani, ayọ̀ ló ń pààyàn.